Whether you believe or you don't believe, it will come to pass. On May 26, the Lord told me specifically that court is going to make a statement that will favor Labour Party and PDP. That statement will make the inauguration to become ceremonial. You are going to hear
Day for swearing in Tinubu will come. While at that event, military men will come in and they will arrest Tinubu. Mark my words. The military will partner with the interim government and they will ask who should be put on the throne. Buhari will say, "I'm done."
Bola Ahmed Tinubu cannot be our president. Never will we allow the judiciary to create a president for the Federal Republic of Nigeria.
Olódùmarè ọba ọ̀run ìbàrẹ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé àìnípẹ̀kun. Ní pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjíire, mo mọ̀ kí wa a kú ọjọ́ 2, a kú ọjọ́ 3, a sì kú oríire ti àyànfẹ́ ọmọ lójú Olódùmarè, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, ọmọ olódòdẹ. Bẹ́ẹ̀ bá ti rí aṣọ ọrùn mi, ìmúra mi, ẹ ti fi hàn pé ọjọ́ ìní tí wọ́n ń ṣe ìfoyèfúnni, ìgbóyèkalẹ̀ ká wá gbé fún ẹni tọ́kàn. Àwa náà ń bá láyọ̀ yọ̀, àtayọ̀ àti ìdùnnú wa kò ní dìbànújẹ́. Bẹ́ẹ̀ bá wò mí, ẹ rí i pé ó ti tó bí ọjọ́ 2 3 tí mo ti láǹfààní láti ṣe ètò gbẹ̀yìn. Kò sí nǹkan kan mi o, torí pé Ọ̀rúnmìlà táyé ṣe lórúkọ tó gbé wá sílé ayé. Àwa náà tí a wá jẹ́ ẹni tó fi sílẹ̀ tí a gbérìn àjò náà dání, àfi ká máa ṣe é ní ọ̀nà tí Ọ̀rúnmìlà tó gbà fi ṣe é, ká lè bá a ṣe rí ìyọ́nú Olódùmarè. À ń kí gbogbo wa pé a kú oríire, pé ìjọba yìí á tù wá lára. Ọmọdé àti àgbàlagbà wa wà ń bẹ̀ wà ń bẹ̀ wà ní dẹni tí ò sí níbẹ̀ mọ́. Aṣíwájú, ó ṣeéṣe ó gbé adéborí, ọyọlẹ̀ yọlẹ̀, ó tèjì gba lẹ̀kẹ̀ bọ́rùn. Ọmọ olódòdẹ, ìwọ ọmọ kan bẹ́ẹ̀ ni ìwọ ọmọ kan, ọwọ́ ayọ́yọ́yọ́ ó gorí ìtẹ́ kó sóníró ìwọ̀fà nírò àwọn ọ̀tún ló ń sáré, wọ́n má sọ̀rọ̀ àwọn òsì ẹ̀fà, wọ́n ń súré, wọ́n ń tẹ̀ wúbọ̀rùn. Àwọn ọmọ ọ̀nà sókun ni wọ́n ń súré, ni wọ́n ń sara wọ́n jọ. Èbìbì pẹ̀lẹ́ kẹ́ni má bí ọlùkú nítorí kí wọ́n lè bá pẹ́ kése kése. Èbìbì pẹ̀lẹ́ o, kẹ́ni má bí ọ̀làrùn nítorí kí wọ́n lè bá ṣe dàgbà lágbàrò nílẹ̀ka odò tí wọ́n ń pọ́ lọ́fìn àgbòdì wọ́n rán. Ìfá ní ká gbó ká tọ́ ká mọ̀ rákò ní ti gbìn. Ogbó agbó rákò ńlọgbó àwọn àdàgbà lágbà rákò ní ti gbìn. Ogbó agbó rákò ńlọgbó àwọn Tinubu ọmọ olódòdẹ wà gbó wà tọ́ ní agbára lọ́wọ́ Olódùmarè. Mo tún kí wa kú oríire lẹ́ẹ̀kan sí nítorí pé èyí tí ó sojú mi tó sojú rẹ tó sojú ẹnìkọ̀ọ̀kan wa yìí, iṣẹ́ Olódùmarè ni. Torí pé tí kì í bá jẹ́ pé bólódùmarè bó ṣe fẹ́, ẹ wo ń táyé fojú Aṣíwájú Tinubu ọmọ olódòdẹ, ẹ wo ń táyé fojú ẹ̀ rí. Ẹlòmíín sọ nínú ọ̀rọ̀ wọn, wọn á níran táwọn rí ni pé Tinubu o kò dórí àpèrè. Kí n máa fi yùn sọ̀rọ̀ èèyàn mi òkòtó Jésù ní ti ẹ̀fẹ̀ dárúkọ ọba àpèrè ní òkòtó whatever tiyín nìyẹn. Ṣùgbọ́n àwa ń wò pé sọ̀rọ̀ fá ò ní í ṣẹ mọ́ ni. Àwa káraró, àwa rí pọ̀rọ̀ fa padà ṣẹ, torí pé ìṣẹ̀ṣe Èkó lolódùmarè lò, ìṣẹ̀ṣe ilẹ̀ kóòtù òjire ńlọlọ́dùmarè lò ni ó fi gbé Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu tó fi gbé dórí ipò yẹn. Ọ̀tá gbèrò bàjẹ́, Ọlọ́run ọba ìní òjè kìlù náà ò dún. Tinubu wàá rírìn àjò náà ṣe. Bí rìn àjò bá ti wá rí báyìí, ire ló nílò, ìwúre tó nílò Olódùmarè yóò jẹ́ kíre náà mọ̀. Orí bàbá tó bí ọ, orí wọn bá ọ ṣe. Orí ìyá tó bí ọ, orí wọn bá ọ ṣe. Torí pé aṣíwájú ipò tó wà yìí nílẹ̀ káàárọ̀ òjíire lénìí, ipò Ọ̀rúnmìlà ni o, atáyé ṣe ìbíní. Ìrìn àjò nígbà tó bá dàrú, tó bá dàdé, torí pé lórílẹ̀‐èdè Nàìjíríà mọ ibi tá à ń lọ mọ́, kò yé wa mọ́ ni.
Àyè wa mọ́ Olódùmarè wá gbé ẹni tí ó ṣe ọ wá gbé wá. Nǹkan mẹ́ta ló fi mí lọ́kàn balẹ̀ nípa rẹ̀. Àkọ́kọ́ ni pé Ifá ni ọ́, ìṣẹ̀ṣe ni ọ́. Bọ́n bá ń jẹ́ Ifá Èkó, Ifá Èkó ti di Ifá Nàìjíríà báyìí, yóò di Ifá àgbáyé. Ó tiẹ̀ ti di Ifá àgbáyé, torí pé ọ̀nà àkọ́kọ́ ń tá fi mọ̀ pé ìṣẹ̀ṣe ló gbé ọ débẹ̀ ni pé lọ́jọ́ tá a dìbò, bí wọ́n ṣe àná sí pé Tinubu wọlé, tinú ẹlẹ́gàn tí ń bàjẹ́, tinú àwa, tinú wa ń dùn tá à ń dùn, òjò òtura lọ́kọ́kọ́rọ̀. Òjò yìí rọ̀, ó mú afẹ́fẹ́ àlàáfíà, ó mú fẹ́ sáyé. Èyí náà ló tún wá tún ṣe déédéé lọ́jọ́ ti èní tí wọ́n tún ń ṣe ìgbóyè sílẹ̀, ká gbóyè fún ẹni tọ́kàn ẹ gẹ́gẹ́ bí orúkọ Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu pé òun lọ́kàn tí wọ́n ń gbé fún un. Bí wọ́n ṣe tún parí ètò ìrìn àjò náà lọ́gán, ìlòjò tún rọ̀ nílùú Àbújá. Èyí wá ń túmọ̀ sí pé bí ọba sọ pé Ọlọ́run rí ọ, jẹ́nìyàn náà rí ọ kí wọ́n lè bá a ṣe sẹ̀rí. Ìmọ̀ sẹ̀rí yìí nígbà tí ṣẹ̀ṣẹ̀ tó ti wá ṣètò ìrìn àjò yìí, ìbá ti ṣẹmọ́ ọ̀la aṣíwájú. Gbogbo àwọn tí ń wọ̀ bíi kó kú, bíi kó kú, bíi kó kú níṣẹ́jú wọn, ọmọ fà ìkú dẹ́gbẹ̀rà ni. Mo ti sọ pé orí bàbá ọ̀bọ̀ ṣe, orí ìyá rẹ̀ yóò bọ̀ ṣe, orí ìyá lọ́jà yóò bọ̀ ṣe. Ẹlẹ́dàá Bọ́lá Ìgè ọmọ Tinubu, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nílẹ̀ kóòtù òjíire pàápàá jùlọ ni wọ́n ti fi ẹ̀jẹ̀ ara wọn, ni wọ́n ti fẹ̀jẹ̀ wọn yílẹ̀ nítorí àtúnṣe tí wọ́n fẹ́ ṣe. Ẹlẹ́dàá Bọ́lá Ìgè yóò bá ọ ṣe, ẹlẹ́dàá Fúnṣọ́ Williams yóò bá ọ ṣe, ẹlẹ́dàá Abíọ́lá yóò bá ọ ṣe, ẹlẹ́dàá Awólọ́wọ̀ Ọbáfẹ́mi yóò bá ọ ṣe. Wọ́n ó tì ọ́ lẹ́yìn, wọn ò ní tì ọ́ lójú ní agbára lọ́wọ́ Olódùmarè. Ẹlẹ́dàá ládéládé, lọ́balọ́ba àti lóyè lóyè tí wọ́n jẹ́ ní tòótọ́, àtàwọn títí ń lọ, àtàwọn tó jẹ́ pé wọ́n tún bẹ lórí àpèrè tí wọ́n di ọba àṣẹṣe, ẹlẹ́dàá wọn ò ní fi ọ́ sílẹ̀. Nínú àwọn nǹkan tó fi mí lọ́kàn balẹ̀ pé aṣíwájú pé ò ní tì wá lójú, ìwọ lọ́lọ́dùmarè rán pé kó wá là wá, kó wá gbà wá nínú àjàgà. Ọ̀rúnmìlà ní báyìí làbáṣe ìlú Ìbádùn, ká sọ pé wọ́n bá tètè gbà tí wọ́n jókòó ìpẹ̀tùsáwọ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò ní ìrìn àjò náà ìbá ti nítumọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ni pé oníṣẹ̀ṣe ìnìwọ Ahmed ọmọ Tinubu, orúkọ tó ń jẹ́ kọ́kọ́ fi tí fi mí lọ́kàn balẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, àkọ́kọ́ tó ń já síwájú èdè wa ni. Sọ wá rí Ahmed tó wá tún jẹ́ orúkọ ọ̀sẹ̀sẹ̀ náà tún ni, torí pé Muhammed ń lọ sọ́ọ̀tì tó di Ahmed yẹn. Muhammed tá a wá ń sọ yìí, orúkọ ọ̀sẹ̀sẹ̀ ni Muhammed náà ń jẹ́, nítorí pé ńgbà tí bàbá àti ìyá Muhammed tí wọ́n bí, bí wọ́n ṣe mú wá fún ata àfi gbà á, orúkọ ọ̀sẹ̀sẹ̀ ni wọ́n sọ. Ìgbà tí ànábì wá pé ó ní iye ọdún tí ànábì pé kó tó di pé wá gbé Islam dìde pé wọ́n máa ṣe Islam, ànábì wá ń ṣe Islam, kò wá chèǹjì orúkọ títí tó fi fàdàgbé ètò tó fi rọ̀ síbì kan. Bẹ́ẹ̀ ni bó tiẹ̀ jẹ́ pé lọ́dọ̀ tí wá ń bí, béèyàn bá jẹ́ onímùsùlùmí, tí wọ́n máa sọ ni pé lọ́ọ́ rèé chèǹjì orúkọ rẹ, ó kú eléyìí ẹlẹ́bọ ni. Ṣùgbọ́n Ahmed Muhammed tí ń jẹ́ orúkọ, tí ń jẹ́ aṣíwájú gangan gangan, kò chèǹjì orúkọ ọ̀ṣẹ̀ṣẹ̀ rẹ̀. Ìwájẹ́ Ahmed yẹn ó fi mí lọ́kàn balẹ̀ pé ó ṣe dáadáa. Ọmọ Tinubu olódòdẹ, nítorí pé kò tí ì sí èèyàn tí í jẹ́ Abdul tàbórúkọ rẹ́gbẹ̀ tí ń jẹ́ tó wá jẹ́ pé wọ́n á ṣe dáadáa tá a fi wọ́n yangàn nílẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Nàìjíríà wa yìí. Tinubu, Olódùmarè ń bẹ lẹ́yìn rẹ̀. Ifá ní dásá orí ọ̀tá ni òjìji ọbẹ̀ rọ́fin awalẹ̀ odò orí sorí wá jayé oníwàyà ìkú ọlọ́tẹ̀rẹ́rẹ́ ọlọ́yẹ̀rẹ́rẹ́ akúndùgbọ̀rọ̀ agbọ̀rọ̀mọ̀fọ̀, àwọn mẹ́jẹ̀ẹ̀jọ lolódùmarè ọ̀ràn wá sílé ayé. Wọ́n ṣe ilé ayé wọn ọ̀ráyé ṣe, wọ́n á padà tó tọ́ Olódùmarè lólódùmarè. Nígbà tẹ wá ṣe tẹ ìráyé ṣe, ọ́ láwọn ọmọ ìyá ayé tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní kí ló dé tẹ̀ júbà wọn? Ó ní wọ́n lọ júbà ẹlẹ́wùdẹ, wọ́n júbà ẹlẹ́wù àlà, ẹlẹ́wùdẹ là á pọjọ́, ẹlẹ́wù àlà là á pòṣùpá, dásá orí ọ̀tá là á pèsè ọ̀dàrà, òjìji ọ̀bẹ̀rù ọ̀fìn awalẹ̀ ó lò lórúkọ tá a pa wọn ìyá mi, oríṣorí wájà yìí là á pòdù, oníwàyà èkú ńlá pọ̀rúnmìlà, ọlọ́tẹ̀rẹ̀ ejogbè ní jẹ́, ọlọ́yẹ̀rẹ́ ọ̀yẹ̀kùn méjì ní jẹ́, akúndùgbọ́rọ̀ ìwòrí méjì ní jẹ́, agbọ́rọ̀ mọ́fọ̀ òdí méjì ní jẹ́. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ wọ́n parapọ̀. Bọ́lá Ahmed ọmọ Tinubu wọ́n bọ̀ ṣètò yìí o, ò ní ṣiṣẹ́ o. Àtèmi àtiwọ́ àti gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sílẹ̀ káàárọ̀ òjíire, àjọ fàìkú dẹ́gbẹ̀rà ni àtúwábà. Orúkọ mi tí ò yí padà, Evangelist Adéifá Ìwà Lẹ́sìn. Ire kàbìtì, àkú oríire.